Enuneghe on the microphone. Agbọn na nọ ghi salo, irriọ ye agbọn ghi wẹn lolo nọ. Irriọ ye. Agbọn na nọ ghi salo, irriọ ye agbọn ghi wẹn lolo nọ. Irriọ ye. Do, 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 agbọn do, do. Do, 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 agbọn do, do. Agbọn na nọ ghi salo, nọ khọkhọ da ro kpẹdẹ ne ọmọ, ne ese da ro mẹdẹ ya tobọ, ne agbọn da kpokpo egbe vbe oho, ne ilumu da chọn rria ghe ọsasan odo. Yẹ gha agbọn na nọ ghi salo, nọ khọkhọ da ro kpẹdẹ ne ọmọ, ne ese da ro mẹdẹ ya tobọ, ne agbọn da kpokpo egbe vbe oho, ne ilumu da chọn rria ghe ọsasan do, do, do. Ya ye do, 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 agbọn do, do. Do, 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 agbọn do, do. Late Mrs. Mary Okodua, agbọn nu yẹnlẹ, agbọn nu yẹnlẹ, gha gbe si nọ o inẹ. Our prophetess, Imẹri Ọbọ, uwẹ rri vbe obera ne ọ saba ma ne ọ rri vbe okun. Apostle mẹ, Apostle Elvis, mẹ ye uwẹ gha ye viẹ, a vba miẹn ba sẹ miẹn khẹ. Inẹ, a miẹn ba vba sẹ miẹn khẹ, areba na ka miẹn, areba na ka miẹn, agbọn do do. Jesi mwẹ, Jesi Okodua, a ye viẹ inẹ rri Jensi Aba. Victoria mwẹ, gba mẹ viẹ si vbe lore, gba mẹ viẹ si vbe lore, a vba miẹn ba sẹ miẹn khẹ inẹ. Joshua baby, Joshua mwẹ, Joshua mwẹ, Joshua gha ye viẹ. Inẹ ma rrie, inẹ ma rrie, inẹ ma nọ, inọ rere. Agbọn do, agbọn do, agbọn do. Do, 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 agbọn